Kàyééfì ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn tí wọ́n gbàgbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ó ń bá olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP rẹ̀, Alhaji Atiku Abubakar jà. Kàyééfì ńlá ló jẹ́ fún wọn ní Ọjọ́bọ̀, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, nígbà tí Mákindé tó ti lé òun kò ní ṣàtìlẹ́yìn fún Àtìkù, tó wọn sì ní darapọ̀ mọ́ ìpolongo ẹ̀, tí gbogbo àwọn ọmọlẹ́yìn Mákindé tí wọ́n jọ ń jẹ tán jọ ń mu tí wọ́n lọ síbi ìpolongo náà. Nígbà tọ́rọ̀ yóò tó wá bàjẹ́, ńṣe ni Àtìkù kéde ní gbangba pé Mákindé ṣe àtìlẹ́yìn fóun fún ìpolongo náà, tó sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún owó tó gbélẹ̀ àti bó ṣe ní kí òbítíbitì èrò kó jáde wá ṣàtìlẹ́yìn fóun. Ẹ rántí pé lọ́dún tó kọjá ó ní wàhálà bẹ̀rẹ̀ nú ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí àwọn gómìnà márùn kan, tí gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers jẹ́ olórí wọn, táwọn mẹ́rin yòókù yún Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, Samuel Ortom tìpínlẹ̀ Benue, Ifeanyi Ugwuanyi tìpínlẹ̀ Enugu, Okey Ikpeazu tìpínlẹ̀ Abia, tí wọ́n yarí pé bí alága àgbà ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu, tí kò bá kọ̀wé fipò ẹ̀ sílẹ̀, àwọn kò ní ṣàtìlẹ́yìn fún Àtìkù láéláé, nítorí pé ọmọ Haúsá méjì kò lè jẹ́ olùdíje ààrẹ àwọn àti alága àwọn. Nígbà tí Àtìkù tí kò gbọ́ nǹkan tí àwọn gómìnà márààrún yìí sọ, tí Ayù náà kò kọ̀wé fipò sílẹ̀, ẹni gbogbo wọn panupọ̀ wípé láéláé àwọn kò ní ṣe àtìlẹ́yìn fún Àtìkù, àti pé bó bá ń polongo ìdìbò, àwọn àtàwọn alátìlẹ́yìn àwọn kò ní yọjú síbẹ̀. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ o wípé gbogbo àwọn ọmọlẹ́yìn Mákindé wọ́n yọjú síbi ìpolongo ìdìbò Àtìkù, tátìkù sì tún dúpẹ́ pé Mákindé ṣe àtìlẹ́yìn fáwọn lábẹ́lẹ̀. Ìtàwọn kan wò pé ṣé kìí ṣe pé Mákindé ti dalẹ̀ àwọn gómìnà ẹgbẹ́ ṣá o. Ìwádìí Yorùbá Tòótọ́ tú àṣírí wípé gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Rashidi Ládọjà, ó kó ipa takuntakun fún nǹkan tí Mákindé ṣe yìí. A gbọ́ pé àwọn olùdámọ̀ràn Mákindé lórí ọ̀rọ̀ òṣèlú wọ́n ti ń kìlọ̀ fún pé nǹkan tó ra wọlé yìí tó ń tẹ̀lé àwọn gómìnà Wike kó lọ́ọ́ máa yí lọ́wọ́ o. Wọn náà létí pé kó rántí pé gbogbo àwọn gómìnà yòókù náà ní ò lọ fún sáà kejì mọ́. Kódà Wike ò tiẹ̀ kò dìbò, kò gbégbá ìdìbò kankan mọ́ ní tiẹ̀, tó sì jẹ́ pé àwọn gómìnà mẹ́ta tó kù ipò sẹ́nẹ́tọ̀ náà ń dù. Wọ́n rán létí pé kó lọ rántí pé òun nìkan ni òun fẹ́ díje du ipò sáà kejì, àti pé ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fẹsẹ̀ múlẹ̀ dáadáa, tó sì jẹ́ pé tó bá lọ kéde àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú míì tí àwọn èèyàn dìbò fún olùdíje tó bá mú ní ipò ààrẹ, tó bá di ìdìbò gómìnà tó kan tiẹ̀, wọ́n ní gbogbo àwọn olùdíje fún ipò aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Senate àti aṣojúṣòfin ilé aṣòfin kékeré làbújá, House of Representatives, wọn gbogbo wọn náà yóò fẹ́ gbẹ̀san tí Mákindé ṣe láàrẹ̀, tí wọn yóò sì ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú alátakò láti gba ipò gómìnà lọ́wọ́ ẹ̀. Èyí gan-an ló kó ìrònú bá Mákindé, tí wọ́n sì ní kò mọ̀ bó ṣe fẹ́ lọ bá Àtìkù, ṣùgbọ́n tí wọ́n ní Ládọjà tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Àtìkù ìlú rán sí Àtìkù lórí bí wọn yóò ṣe jọ ṣiṣẹ́ pọ̀. Nígbà tí ìpolongo ìdìbò Àtìkù náà tó ń súnmọ́lé nílùú Ìbàdàn, Ládọjà náà l'Àtìkù náà tún ràn ló rán sí Mákindé, tó rán igbákejì ẹ̀ gómìnà Ifeanyi Okowa tìpínlẹ̀ Delta àti gómìnà Douye Diri tìpínlẹ̀ Bayelsa láti lọ bá Ládọjà ṣèpàdé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá nílẹ̀ Ládọjà tó wà ní Ondo Street ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn, tí wọ́n sì bá sọ̀rọ̀ lórí bí Mákindé yóò ṣe ṣàtìlẹ́yìn f'Àtìkù. Ṣe ni Mákindé náà gbà lẹ́yìn ìpàdé náà òun yóò ṣiṣẹ́ fún Àtìkù. Kódà lásìkò ìdìbò ààrẹ, ó lóun á ṣiṣẹ́ fún un, ṣùgbọ́n nítorí àwọn Wike, òun ò ní lè yọjú síbi ìpolongo ìdìbò ẹ̀ kí wọ́n máa wò ó bí ọ̀dàlẹ̀. Èyí gan-an ló fi jẹ́ kí èrò àti gbogbo àwọn ọmọlẹ́yìn Mákindé yọjú síbi ìpolongo náà, tí Àtìkù sì tó dúpẹ́ pé owó tí Mákindé gbé lẹ̀ àti ìrànlọ́wọ́ tó ṣe ó pọ̀ púpọ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbésẹ̀ Mákindé ó ya àwọn gómìnà Wike lẹ́nu tí wọ́n rí bí ọ̀dàlẹ̀, ṣùgbọ́n tí wọ́n ní tí Mákindé ń wò ní pé bíná bá jó ni tó ń jọ́mọ ẹni tara ẹni là á kọ́ yọ̀, ìyẹn pé òun kò lè ṣe nǹkan tí yóò ba ayé òun jẹ́ nídìí òṣèlú, tí wọ́n sì ní ipa tí Ládọjà tó kó lórí ọ̀rọ̀ náà kò ṣe kékeré rárá.